Wọ́n fi fídíò kan hàn mí níbi tí arákùnrin kan báyìí ti fi pátá ìyàwó ẹ̀ sórí, tó wá ní àwọn kan sọ pé wọ́n fẹ́ gba Odùduwà Nation, pé ṣé tó bá gbà á, ṣé ó máa ṣé àwọn mùsùlùmí náà máa. Alákọ̀ọ́kọ́ ná, ẹ̀yin ọmọ aládé, ẹ kú àlejò wèrè o, ẹ kú àlejò wèrè lọ́tùn lósì. Orílẹ̀ tí Rashidi Telu náà sọ fún gbogbo àwọn ọmọ ọba àná, ẹ tí ìmọ̀ kan tó ń bẹ lẹ́yìn yín pẹ̀lú àwọn pípò yìí, gbogbo ọmọ aládé. Nǹkan tó máa kọ́ sọ ń bẹ̀ ni pé ṣé rí, tó bá ti ń da ọmọ aládé papọ̀ mọ́ ọmọ ẹrú, kò sí bí nǹkan báyìí ò ṣe ní máa ṣẹlẹ̀. Ẹ rí pé religion ò jẹ́ kó rántí láti béèrè pé àwa ọmọ ìlú tá a bá gba Oòduà Nation yìí, ṣé àwa ọmọ ìlú ṣé àá máa ṣe ṣúgà fún ara wa? Ọpọlọ ẹ̀ ò débẹ̀. Ọpọlọ ẹ̀ ò dé pé ṣé àwa ọmọ ìlú, ṣé àwa ọmọ ìlú náà la máa produce iyọ̀ tí wọ́n máa tà, tí ò ní jẹ́ pé bóyá permit Dangote nìkan bí Nàìjíríà ṣe ṣe títí wọn. Àwọn ìbéèrè tó yẹ kó béèrè kò ní knowledge ẹ̀ ni. Àwọn kan ní kí n sọ̀rọ̀ pé ah, Mr. Sade ẹ̀ tí ẹ̀ sọ̀rọ̀ sí fídíò yìí, mo rí, kì í ṣe pé mi ò rí, kò ní knowledge ẹ̀ ni. Kò yé yín. Ṣe rí ọmọ tí wọ́n bá ti ń gbé tọrọ bárà láti kékeré, kò lè mọ nǹkan tó ń pè ní life. Àwọn ọmọ Fúlàní, àwọn ìyá wọn máa ń fi wọ́n tọrọ bárà láti kékeré ni. So ẹ lè expect kan dàgbà kan yàrí. Ẹ lọ wò wọ́n lọ́ọ́ màgbòrò ní ọjà bẹ́gà káàkiri, ẹ bá dórí bíríìjì àwọn lẹ máa rí. Ẹ ti rí àwọn ọmọ wọn, ti ń kọ́ wọn bọ́n ṣe ń tọrọ bárà. Àwọn ọmọbìnrin náà wọ́n á ti gbé jáàbù lórí báwọn máa sá tẹ̀lé ẹni. Life tí wọ́n live tó fi grow tí wọ́n up nìyẹn. So ẹ má expect pé irú ọmọ bẹ́ẹ̀ máa ní life tó bá dàgbà. Òun ló bí gbogbo wọn tẹ́yìn rí tán ṣe wọ́nranwọ̀nran yẹn. Ó ti yẹ kí n dá sí program láyẹn láti jẹta. Ṣé mi tí mo wà ń bí iṣẹ́ mi, mo wà ń bí iṣẹ́ mi, mo wà focus lórí life mi. Ṣé ìbéèrè tó yẹ kẹ́ranko yẹn béèrè nìyẹn? Yẹn ṣé wọ́n á ọ̀nà wo ní mùsùlùmí, Islam, Christianity àti Yorùbá freedom kúrò lábẹ́ slavery, ọ̀nà wo ló gbà? Ọ̀rọ̀ wo ni religion gbà jọ mọ́ freedom? Ẹ jọ̀ọ́, ẹ dá mi lóhùn, ẹ jọ̀ọ́, torí t'Ọlọ́run. Ẹ̀yin tó rí yín pé mo mọ̀ pé wà online, tẹ ní sense, tẹ jọ́ lọ́mọ̀wé, tẹ níláárí, tẹ mọ̀ nǹkan tó ń pè ní future, tẹ dẹ̀ mọ ọ̀rọ̀ gbọ́. Ẹ jọ̀ọ́, ọ̀nà wo ló gbà? Ọ̀rọ̀ ọ̀nà wo ni alọ́ ń jọ́sìn? Ọ̀nà wo ló gbà jọ mọ́ freedom out of slavery? Ọ̀nà wo ló gbà jọ mọ́ra wọn? Ṣe rí àwọn people yìí, ẹ kì í ṣe Islam yẹn ní target wọn, bí kì í ṣe pé Ọlọ́run ò ṣoore fún wọn níbi tí wọ́n ti wá. Wọ́n wá wò pé àwa tọ́lọ́run ṣoore fún lórí ilẹ̀ wa, ó dàbíi pé àmọ́ yẹ bóyá káwọn gbà káwọn sọ di tiwọn. Òun lọ́gbọ́n tó ń dá. Ẹ má wò, for example, ọmọ kan message mi lẹ́nu ọjọ́ mẹ́ta, ó ní bọ̀dá, iṣẹ́ báyìí wò ń ṣe bọ̀, òun ò lówó lọ́wọ́ láti ṣe, òun dẹ̀ tó fẹ́ ṣègbìyànjú. Wọ́n á sọ fún pé wá, téèyàn ò bá lówó, commitment yẹn ló máa bí how to succeed in your mission. Commitment èèyàn ni. Ìgbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ music, kò sẹ́ni tó lówó nù wa, èmi náà ò kí ń ṣe ọmọ billionaire. Èèyàn máa commitment èèyàn nǹkan tí mo sọ ni pé mi sọ pé kó lọ commit, kó lọ pokùnso. Ẹlòmíì ò tún understand ètò oríṣiríṣi ọmọ náà bí ń sìn. Commitment, ìgbìyànjú èèyàn lórí nǹkan téèyàn fẹ́ ṣe yẹn ló máa ń fàyàn sókè. Torí tẹ́lẹ̀ bá fẹ́ eléyìí tó béèrè ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀ ẹ̀, á máa wù ẹ́, kò ní tètè dá ẹ lóhùn. Eléyìí á máa wù ẹ́, kò ní tètè dá ẹ lóhùn. Wọ́n á máa wo mission tó ní lórí iṣẹ́ yẹn, wọ́n á máa wo passion, wọ́n á máa wo bí nǹkan yẹn ṣe jẹ́ pàtàkì sí nínú ẹ̀jẹ̀ èèyàn, kó tó di pé wọ́n á ṣẹ̀ wá wò pé ah, àsìkò ti tó, ẹja ran ọmọ yìí lọ́wọ́. Ah, ó try, ó try. Àwọn èèyàn fún ara wọn náà máa sọ pé ah, ọmọ yìí ti gbìyànjú, ẹja gbé dìde, ẹja gbé sókè. Òun ni ẹ̀yin àgbà fi máa ń pòwe pé ọmọ tó bá ṣípá là ń gbé. Mo á ràn padà lọ pé nǹkan tó ló wù ẹ yẹn, lọ́ máa kanlẹ̀kùn ẹ̀, lọ́ máa try ẹ̀, try ẹ̀, máa bẹ̀rẹ̀ láti inú ilé ẹ̀. Má rojọ́ fẹ́nì kankan pé ẹ onídìí kìíní kan ń ọgbọ́dọ́gbọ́n tọrọ bára nìyẹn. Bọ́ síta, lọ commit ara ẹ̀ lé nǹkan yẹn lórí. Jẹ́ káwọn èèyàn mọ̀ pé ó good nínú production yẹn. Wàá rí i pé tó bá ya, téèyàn méjì mẹ́ta bá ti lò ó, tó bá ti confirm pé ah, lágbájá iṣẹ́ tó now, every day now I'm making eggs lára àwọn layers nínú ilé mi. Ojoojúmọ́ là ń make ẹyin nínú ilé. Production kan nìyẹn fẹ́ni tó bá fẹ́ fi ṣe business pé ah ah, at least I'm making so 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 egg every day. Ah ah, I can be selling it now.
Kó dẹ̀ máa dowó, at least owó náà la fi ra oúnjẹ. Commitment nìyẹn. Tí èèyàn bá bẹ̀rẹ̀ sí ní gbé jáde, bóyá ẹ̀kún abọ́ ló sì ń rí, tó kọ̀ bẹ̀rẹ̀ sí lọ ń gbé fún èèyàn, tó ń tà á, tó ń tà á, tó ń tà á, tó wá ń fowó yẹn tó fi ra mọ́ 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 ẹ̀hún layers sí, táwọn adìyẹ yẹn ń pọ̀, tó ń pọ̀, tó tún rówó, tó ń ro oúnjẹ, á bẹ̀rẹ̀, á bẹ̀rẹ̀. Ebi á kọ́kọ́ pààyàn náà téèyàn bá fẹ́ bẹ̀rẹ̀ kínní yẹn. But tó bá dé stage kan, ìkan tó iṣẹ́ tó bá máa fúnni lóúnjẹ kò ní ṣàì ní fìyà jẹni lákọ̀ọ́kọ́. Èèyàn máa dìde, èèyàn máa live better life, and the end of it, á wá padà di king, torí pé a ti wà professional nídìí iṣẹ́ yẹn, á dẹ̀ ti máa ní more customers, because the more bó bá ṣe lọ ń gbé bẹ́lẹ̀ tẹ́lẹ̀ òrà lẹ́ni, tó gbé bẹ́lẹ̀ tẹ́lẹ̀ fi ṣakọ, tó ṣàrà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tó bá yá òun bí àwọn Dangotes, àwọn Mike Adenugas, àwọn bàbá tó máa ń ṣe báàgì yìí, máa tún remember orúkọ wọn. Àwọn bàbá yẹn, their sales, mo ń sọ fẹ́nìkan lọ́jọ́ kan, mo ní farmer ní gbogbo àwọn richest people ní Africa, farmer ni wọ́n. Banker mélòó lórí as a richest people? Lawyer mélòó as a richest la rí as a richest people? But ibi táwọn ọpọlọ wa ń lọ ni pé wọ́n ti sọ fún wa pé we must believe in our faith, we must pray for mercy. Nǹkan tó ń disturb wa ní Africa nìyẹn, pé pray for mercy. No, the intelligent man can never pray for mercy. Work for mercy ni. Pé kí n jókòó báyìí, kí wọ́n máa bẹ̀rẹ̀ gbàdúrà pé à aláàánú o tó máa ṣàánú mi, tó máa kàn fún mi ní 30 billion òjijì, jẹ́ kó wá mi rí. How? Nígbà tí mi ìyá wèrè, tí mi ń ṣọ̀dẹ̀, how? Báwo la aláàánú yẹn ṣe fẹ́ wá mi rí? Kí ni reason tó fẹ́ fi fún mi ní 30 million yẹn? So that is why we are looking for miracle, and miracle deceive us and damage a lot of things nínú ayé wa. Òun ló sì wà, òun ló sì mú ẹlòmíín sì wà tó sì fi remain poor dọ́là. I saw one lady tán ní ó kú sínú MFM. Ìgbà tí mo máa gbọ́ story yẹn, wọ́n ló ti gbàwẹ̀ gbàwẹ̀ gbàwẹ̀, ó ní ọ̀sà, ó weak lóṣù. Mo ṣàgbọ́n, mo mọ̀ wọ́n má bring matter yẹn wá síta ni, kó má dàbí pé bóyá mò ń news gan gbé lady yẹn tó kú sínú MFM. Mo kàn wo lifestyle àwọn èèyàn, mo rò pé wẹ́ tá a bá ti bá yín sọ̀rọ̀, tí ẹ̀ bá ti gbọ́, eléyìí tó bá fẹ́ kú kó kú, eléyìí tó bá máa yè máa yè, because àwọn èèyàn ní agídí ọkàn, because wọ́n believe pé nǹkan téèyàn ẹlẹ́ran ara bá ti sọ fún wọn làwọn máa believe. Check yourself to understand life first before another person tó máa sọ̀rọ̀ fún yín kẹ́ tó dẹ̀ máa believe. Àwọn kìíní ó dá méjì wá láfíríkà, àwọn ló mú má nìyẹn máa sọ yín pé ẹ ṣé wọ́n máa mú Muslim wọnú Odùduwà nation? Ṣé tó bá ti wá mú Muslim wọnú Odùduwà nation, mo fẹ́ béèrè two question: ṣé wọ́n máa jí òkú Muhammadu kó wá bá wa jà fún Boko Haram? Ṣé wọ́n máa gbé Kaaba tó wà ní Mecca, ṣé wọ́n máa gbé wá sí Lagos State táwọn Arab country wọ́n máa worship àwa náà ń bí? That's two questions tí mo ní béèrè along the line, because people, ọ̀rọ̀ tí máa yẹn sọ ló jẹ́ kí n mọ̀ pé èèyàn lè dàgbà kó má ti gbọ́n, èèyàn lè dàgbà kó má ti ní sense. Eléyìí ò ní sense náà, tó wé pátá ìyàwó ẹ̀ sórí, ó wọṣọ dúdú báyìí, ó ń béèrè ẹ wọ́n náwọn kan, ó tiẹ̀ fi sọ̀rọ̀ yàmàyàmà bíi gbígbà. Ó jẹ́ kí n mọ̀ pé ọmọ tó fi ń tọrọ bárà láti kékeré, because kò ní manner. Ẹ wo bó ṣe bọ́ síta tó ṣe sọ̀rọ̀. It's even have go to talk anyhow. Tó bá sọ̀rọ̀ ẹ̀ public, ibi tá a bá wa máa dìyà ẹ̀ nígbàjú látẹ̀yìn. Wọ́n yẹn sọ̀rọ̀ sáwọn bàbá Bánjí Akíntóyè, ẹgbẹ́ bàbá bàbá ẹ̀. Bóyá sọ̀rọ̀ sólóyè Sunday Igboho, ẹgbẹ́ bàbá ẹ̀. Just come outside and talking anyhow. Ẹ̀ wọ́n ní manner, wọ́n lẹ́kọ̀ọ́, wọ́n kọ́kọ́ sọ̀rọ̀ gbàù, because ẹni tó ń tẹ̀lé gan náà gan he has no manner. Irú ẹni lẹni ṣe kinní kan ni. I don't want to talk long on the matter. Kí ló kan religion pẹ̀lú freedom, pẹ̀lú òdodo tá ń gbé bọ̀? Religion lẹ fi bà Nàìjíríà jẹ́, ẹ tún kó religion yẹn bọ̀ nínú the same nǹkan tá a fẹ́ yẹrí wa fún. Boko Haram are killing people, no alfas come outside and be crying about. There is no imam crying about. Ẹlẹ́bọ, ẹlẹ́bọ, ẹlẹ́bọ lẹ́ ń bú. Ẹlẹ́bọ ńlá ṣe yọrí lọ, ẹ̀yìn jam talk lórí kí n tẹ́ bá ti ráwọn èèyàn bíi méje níwájú yín báyìí sí ẹ̀ lọ́pọlọmọ́. You can just be talking anyhow. Síbẹ̀síbẹ̀ ojú kan lẹ́wà, ẹ lọ́wọ́ àwọn ọmọ ẹ̀wù kan tó gbẹ̀yìn àwọn ọmọ yín. We know them, we know them, we know them, we know them a lot. Àwa la wà street, àwa la mọ̀ nǹkan táwọn ọmọ yín ń ṣe. Ẹ̀wọ̀n àní ọmọ àfáà lélẹ̀, ìdádì ẹ̀ ló ń kírun ní kinní kan, máa rẹ́rìn pé ìgbà tó wọ́n tọ́jú ilé, ẹlẹ́bọn lẹ̀ ń lé kiri, báwo lẹ̀yin ṣe fẹ́ dáa? Please guys, you have to check yourself. Ọ̀rọ̀ yóò gbariwo ló yẹ kí n gbé, because n ti ready àti stress ara mi mọ́. Ẹ yẹ kí n kọjú mọ́ life mi, because ẹni tó bá value èèyàn lèèyàn value. Ọ̀rọ̀ yìí tó wà lẹ́yìn òṣèré ọ̀rọ̀ tí mo máa jókòó lé lórí, but let's think about how we be produce something so that we can make it in life. Stop begging for miracle. Stop looking for mercy. It is just a wasting of time. Ẹni tí ò bá wá yé ayé lọ́run.
Gbogbo nǹkan kọ́ lèèyàn ti ti ọmọdé bọ̀, gbogbo nǹkan kọ́ ni èèyàn fi ọgbọ́n orí inú lásán ṣe. Ọgbọ́n inú ó ju ọgbọ́n orí lọ. Mo kí ẹ̀yin àgbààgbà nílẹ̀ Yorùbá, mo kí ẹ̀yin lọ́balọ́ba, kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ọba gidi ni mo kí o, èmi ò kí ọba òṣèlú o. Ó sàn ká máa bára wa sòótọ́ ọ̀rọ̀, ká máa lejú mọ́ra wa lójoojúmọ́ ju pé ká máa parọ́ fúnra wa, ká máa rẹ́rìn. Àsìkò ẹ̀rín kọ́ la wà yìí, ẹja búra wa, ká bára wa jà dáadáa kí nǹkan lè tò kó lè dáa. Ṣe rí, gbogbo nǹkan kọ́ lèèyàn ti ọ̀làjú bọ̀. Tá a bá sọ pé ayé ti wà civilized, ẹja béèrè lọ́wọ́ ara wa pé ṣáwa normal, ṣáwa okay pẹ̀lú civilization yẹn? A wà civilized, a létò, a wà civilized, ara ni wá, a wà civilized, ọ̀pọ̀lọpọ̀ parent ò lẹ́yìn. Ẹ lọ sáwọn clubs lálálẹ́, ẹ lọ wò nǹkan táwọn ọmọ yín dá lára. Bẹ́ẹ̀ ni, ẹ lọ wò nǹkan sí àwa ọmọ ọ̀dọ́ ìsìn, ẹ lọ wò nǹkan tó ń bẹ lọ́wọ́ wa, tó jẹ́ pé nǹkan tó ń bẹ lọ́wọ́ ọmọ ẹlòmíì, nǹkan tó ju bàbá ẹ̀ ò tí ọwọ́ bàbá ẹ̀ ò tí tó, tí bàbá ẹ̀ ò lè ṣe. A dẹ̀ ní mind torí civilization life tá à ń lò, àwọn máa ṣe life civilization, òun ló padà cause frustration tó padà lead sí rituals tí a lot of people ń ṣe lénìí. Civilization yẹn ni, civilization ló mú wa ra nǹkan tí a fi ọwọ́ ara wa ṣe tá à ń ṣe. Civilization ló jẹ́ kí a máa fi owó rọ̀gùrọ̀gù rà á. Civilization ló bí ẹ̀tàn, civilization ló bí ète, civilization ló bí irọ́, ló dẹ̀ bí ọ̀pọ̀lọpọ̀. Yorùbá máa ń pòwe pé wọ́n ní ohun tí ojú àgbà rí tó fi jìn, tí ojú ọmọdé bá rí afọtọyanyan. Ojú ọmọdé mi ò tiẹ̀ lè rí ni dèpòdépò kó ń fọ́. Ó yẹ ká wọnú ọjà Ìjẹ̀bú, ẹ jẹ́ ká wọnú nǹkan tó ṣẹlẹ̀ níjẹ̀bú. Bàbá yẹn ò fẹ́ kú sípò òrìṣà, àmọ́ ó lè jẹ ọba òrìṣà. Wọ́n wá ní wọ́n fẹ́ ti ọjà fún 3 months. Ọ̀pọ̀lọpọ̀ wá ń gbó bí ajá, ọ̀pọ̀lọpọ̀ wá ń gbó bí ajá, ọ̀pọ̀lọpọ̀ wá ń sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ẹ lajú yín, ẹ jẹ́ ká wò ó now. Ẹ jẹ́ ká ṣàlàyé ọ̀rọ̀ fúnra wa. Nínú kí wọ́n ti ọjà fún oṣù 3, kí gbogbo àwọn ọlọ́jà kan máa tajà wọn lẹ́yìn oṣù 3 láyọ̀ àtàlàáfíà láìsí wàhálà. Àwọn ọjà tí wọ́n ń tì fún oṣù 3 yìí, ǹjẹ́ ẹ kàn máa dédé gbọ́ pé ó jó? Ṣe dẹ̀dẹ̀ máa ṣe máa dédé gbọ́ pé ó léko? Ṣe máa dédé gbọ́ pé olówó àná dẹni lẹ́lẹ̀ nínú ọjà yẹn? Tí ẹ bá ti gbọ́rù nǹkan bẹ́ẹ̀, ẹ mọ̀ pé àgbà kì í sọ̀rọ̀ tán, òye làgbà fi ń sọ̀rọ̀, òye dẹ̀ ni àgbà fi ń lògbèsí ayé wọn. Ní ẹ wá fọwọ́ mú kan bẹ́ẹ̀ o, tó rẹ́yìn lẹ́ni ẹ fẹ́ civilization. Bẹ́ẹ̀ ṣe gba civilization láàyè lánàá tí religion take over through education, through everywhere, through prayer, religion take over. Ayé dẹ̀ ń dàrú, ayé ò ní fọkànbalẹ̀, àìsàn pààyàn oríṣiríṣi tó tiẹ̀ wá di pé ẹ tiẹ̀ wá bá dénú ọ̀jẹ̀lú pátápátá débi pé kò sí security, ẹni tó bá ti pa àpagbé. Ṣé ẹ mọ̀ pé kò sí bẹ́ẹ̀ láyé àtijọ́? Kò sí bẹ́ẹ̀, èèyàn kan ò lè pa ẹnìkan gbé láyé àtijọ́, nítorí pé Yorùbá ní ìmọ̀ ìjìnlẹ̀ mímáa ró òkú, Yorùbá nímọ̀ ìjìnlẹ̀ mímáa lo àdàbí fún ẹni tí wọ́n bá fi ìyà àìtọ́ jẹ, láìsí tọlọ́pàá ń bẹ̀ rárá, láìsí ẹni tẹ́ fẹ́ bribe. Àwọn tó jẹ́ òrìṣà wa, wọ́n á ṣiṣẹ́ bó ṣe yẹ kán ṣe, nǹkan á dẹ̀ rí bó ṣe yẹ kán rí. Tó fi jẹ́ pé tí àrá bá máa ṣiṣẹ́, àrá máa ń tú ẹni tó jalè sí gbangba ni. Ó kọjá ọ̀rọ̀ ọlọ́pàá, ó kọjá ọ̀rọ̀ irọ́ tẹ́ kó wá sí Nàìjíríà lénìí tó ń dẹ tó bá ṣẹ̀, tó bá mọ ọwọ́ wẹ̀ ń máa jẹ lọ lọ́dọ̀ ọlọ́pàá lọ́wọ́ kan ni, kò sí nǹkan tó máa tẹ̀yìn ẹ̀ wá. Àmọ́ ṣé ẹ ti gbàgbé pé Ọlọ́run ọba ọba múni mẹ́sàn, Ọlọ́run ọba ọba tẹ́ẹ̀lì bribe, ó ń bẹ lórí ìtẹ́ tó ń wo gbogbo wa ṣá, tó dẹ̀ ń san ẹ̀san iṣẹ́ tó ní kálukú bá ṣe fún. Ẹ wo, ẹ má jẹ́ kí n parọ́ tàn yín. Ìṣẹ̀dá ló nílẹ̀, àwọn alálẹ̀ ló ní nǹkan wọn, kò sí sí bá ńlá ẹni tó lè gbà. Ìgbà tí mo tó bẹ̀rẹ̀ sí ní tọ́jú ara mi pẹ̀lú nǹkan ìbílẹ̀ ni mo tó ní àlàáfíà tó péye, ni mo dẹ̀ tó ní lọ́wọ́ bó ṣe yẹ kí n ní níwọ̀nba, torí èyí tí mo ní iná tọ́mọ ò bá ń ṣe aláṣejù ó tó ní àsìkò yìí. Ó kù díẹ̀ kí n wọ 40 years. Nǹkan tí mo ní téèyàn wá jó lójú kòkòrò tí ò bá fọwọ́ méjèèjì jẹun, ó sì lè maintain ẹ̀ débi pé ayé á máa kí pé lágbájá akọ iṣẹ́ ló ṣe. Àmọ́ ìgbà tí mo tó fi tàwọn onílẹ̀ ṣe láyé mi tó dáa, lọ̀rọ̀ mi tó rọrùn. Inú ìdààmú ni mo wà nígbà tí mo wà nínú ẹ̀sìn. Brọ́dà mi kan ló wá message mi, ọmọ Yorùbá ni wọ́n. Ẹ jẹ́ ká sáré gbọ́ díẹ̀, ẹ jẹ́ bóyá ẹ jẹ́ ká sáré, mo fẹ́ play díẹ̀ lẹ́nu, mo fẹ́ play díẹ̀ fún yín níbẹ̀, mò ń bọ̀. Brọ́dà mi, wọn ò wá bú èbú, wọn ò wá já o, mo dẹ̀ respond sí wọn dáadáa.
Voice ní tó ṣe bẹ́ẹ̀ ni kankan mọ̀ fẹ́ kó yí ẹ dáadáa sórí ìgbà lónígbà ń lò. Àkọ́kọ́ ọ̀rọ̀ ni pé Gbogbo ọ̀rọ̀ tó sọ pátá sí Islam, gbogbo ẹ̀ ni mo gbọ́. Báyìí mo fẹ́ kó mọ nǹkan kan. Ilẹ̀ Yorùbá gangan bo ló ti wá? Odùduwà gangan bo ló ti wá? That is number one. Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ kó yé ọ, bí mo ṣe ń wo ìmọ̀ ìpọ́nlá jù nìyẹn. Ojú ti làjú gbogbo eléyìí tẹ̀ ń ṣe yẹn lọ.
Mo wá dá lóhùn pé
Tí wọ́n bá ti fún àǹfààní ara wọn.
Mò ń bọ̀, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ clearly.
Brother, ẹ má jà fún àǹfààní ara wọn ni, torí pé àwọn tó ń ṣọrọ̀ ajé ń bẹ̀ tó ń jẹ tí wọ́n ń mu, ǹjẹ́ wọ́n mọ̀ pinlẹ̀ ọjà tí wọ́n ti ń tajà? So ojú dúdú kọ́, ojú ìgbà tójú dúdú ayé rọrùn, ìgbà tójú là tán ayé le.
Ṣe rí gbogbo nǹkan kọ́ là ń fi ọ̀làjú ṣe. Tá bá ń tàn yín pé ibì kan ní Odùduwà ti wá, irọ́ ni o. Odùduwà kò wá láti Mẹ́kà o, rárá o. Odùduwà kò wá Ọlọ́run ti ilẹ̀ Yorùbá yìí, mo fẹ́ lè sọ pé ilẹ̀ Yorùbá yìí ní gbogbo ayé ti ṣàn lọ. Ilẹ̀ Yorùbá yìí, wọ́n wá ja ilẹ̀ Yorùbá lólè ni, torí kò síbi tẹ́ ẹ máa dé lẹ́ni tẹ́ ní bá ògo ọmọ adúláwọ̀ kò sí. Bẹ́ẹ̀ dé Italy, àwa la wà ń bẹ̀. Bẹ́ẹ̀ dé Ghana, àwa la wà ń bẹ̀. All Africans, àwa la, kódà kẹ́ dé Saudi Arabia, àwa la wà ń bẹ̀. Nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ lénìí nìyẹn pé ilẹ̀ Yorùbá tàn lọ ni, kò sí nǹkan tó tàn wá bí. Ó yá, jẹ́ ká fojú inú wò. Ìgbà tá a gba civilization, iṣẹ́ àwà normal. Kí ni association of life táwọn ọmọ ń ṣe ń sìn? Either you do yahoo or you do hook up lóbìnrin. Ẹ mọ̀ pé ayé àtijọ́, nígbà tí wọ́n bá gbé ifá jọlẹ̀, ẹ mọ̀ pé nínú ifá, àwọn tó ń ṣe aṣọ òfì, ifá kọ́ wa bọ́n ṣe ń ṣe, ifá kọ́ wa bọ́n ṣe, kódà èédú, àwọn tó ń ṣe èédú tà, oríṣiríṣi ìmọ̀ ìjìnlẹ̀ ní ifá kọ́ wa. Ẹ máa wá wo àwọn tó gba ifá lọ́wọ́ wa, òun làwọn China tẹ́ ń wò yìí. Ẹ máa wo filas tá a fi ń ṣe POP, òun náà ń build yìí. Ẹ máa wò ó, ẹ máa wò ó. Mo rò pé ẹ ti rí pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí mo ń sọ sábẹ́. Now, ẹ wá já sọ̀rọ̀ tọ̀rọ̀ fúnra wa. Ǹjẹ́ ìmọ̀ ìjìnlẹ̀ yẹn wà ń bí? Àwa dúró de pé a fẹ́ wà lùjọ́ náà ń bí. Àwa dúró de pé ẹnìkan ń bọ̀, ó máa dé bí olè lóru ń bí. Sórí wa pé ṣá wà normal, ṣá wà lálàáfíà? Béèyàn ṣe ń kú lójoojúmọ́ là ń bímọ lójoojúmọ́. Ayé ò yí padà. Elédùà tó dẹ̀ dá wa sílé ayé kò sọ pé ká wá bá wa ra wa drag lórí ọ̀rọ̀ ìjà kan, torí pé àtó gbèjà Elédùmarè, ẹdìyẹ Elédùmarè ni wá. Elédùmarè ló ń sìn wá, àwa gan lè sin Elédùmarè. Bẹ́ẹ̀ ni, we are just alive to make history, nothing else. So ẹ̀yin tẹ́ bá sọ pé wọ́n fẹ́ ti ọjà, ǹjẹ́ ẹ mọ̀dí ọjà yẹn? Ǹjẹ́ ẹ mọ̀dí tí ọjà yẹn fi ń túbà tó fi ń túṣẹ? Ǹjẹ́ ẹ mọ̀dí tán fi ń yan ìyá lọ́jà? Ǹjẹ́ ẹ mọ̀dí tán fi ń yan ìyálájé nínú ọjà? Ọ̀pọ̀lọpọ̀ yín, àwọn nǹkan tí ẹ mọ̀ tẹ́ fẹ́ máa fi ẹ̀sìn dá sí, ó kọjá òye yín. Nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ lọ mọ̀ nìyẹn. Ó láwọn ibi tó yẹ kí n sọ̀rọ̀ dé bọ̀, mo fi yẹn lẹ̀ fáwọn babaláwo ọlọ́gbọ́n. Àmọ́ mo kàn fẹ́ wá sọ fún yín ni pé nílẹ̀ adúláwọ̀, nílẹ̀ Oòduà, ó ti ní bá a ṣe tó ẹ wá fọwọ́ mú kan bẹ́ẹ̀ ni. Ìsídà kẹ́ kán ti ọjà fún 3 months, kán ṣe nǹkan tó yẹ kán ṣe, tàbí kọjá yín máa jóná lọ́sọ̀ọ̀sẹ̀, lóṣooṣù, kẹ́ni tó ti ṣoríire kó padà dẹni lẹ́lẹ̀. Ẹ fọwọ́ mú kan nínú méjèèjì ni o. Tẹ bá lè gbà wọn láàyè kan ṣe nǹkan tó ń ṣe nílẹ̀ bàbá wa, bọ́n ṣe ń ṣe látayébáyé, tí gbogbo ẹ̀ dẹ̀ fi ń gún régé, ọjà ò jóná, ẹnìkankan ò tòṣì, ẹnìkankan ò dẹni àná, gbogbo ẹ̀ ń lọ bó ṣe yẹ kó lọ. Àmọ́ kẹ́ ẹ tún fi àwọn ọjà kan tó ń jó lénìí, tẹ́ ẹ sọ pé ẹ fi civilization wọ̀, tẹ́ ẹ gbé ọba tí ò yẹ kẹ́ ẹ gbé sórí ipò, tẹ́ ẹ gbé síbẹ̀, ẹ má jẹ́ ń tàn yín o. So láyé àtijọ́ tó sọ pé àwọn bàbá yẹn ò mọ̀ ṣe o, ẹ wọ́n kó dọ̀tí jọ ni, wọ́n kó gbogbo ẹ̀ jọ ni, ayé máa rọrùn. Èèyàn kan ò máa pẹ́ nìkan ṣoògùn owó, a máa sáré kìtàkìtà. But ṣé rí ọgbọ́n táwọn òyìnbó dá fún wa ni pé ọgbọ́n tí wọ́n kó wá síbí kò benefit àwa, ó benefit àwọn. Kò sírú owó tẹ́ ẹ lè ní, àwọn náà lè máa ná fún, torí pé a tún wà big proud. Ara mọ́tò 300 million, gbogbo wàhálà tó ti ṣe, gbogbo iṣẹ́ tó fi ṣe, ó ra mọ́tò tán lójú ara rẹ̀, o rò pé dealer bí lo kówó fún dealer kọ́, dealer náà ń bọ̀, owó tó kó fún dealer, dealer ń kó lọ òun ni, torí pé ó wà benefit fún wa. Àbí mẹ́wàá mọ́tò tá à ń fowó rọ̀gùrọ̀gùrà yẹn, ǹjẹ́ mọ̀ pé irinṣẹ́ bàbá wa Ògúnlákàyé ni? Ǹjẹ́ mọ̀ pé ìmọ̀ ìjìnlẹ̀ wọn ni, tó jẹ́ nǹkan titi wa ń bí, tó yẹ kí àwọn èèyàn wa máa kó rà lọ́dọ̀ wa ń bí? Àwọn yẹn wá mọ̀, wọ́n gbà mọ́ wa lọ́wọ́ àti nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lórí wig tí ẹ̀yin obìnrin ń lò, ǹjẹ́ mọ̀ pé àwa la ní ká ṣe òwú irun? Àwọn òyìnbó modernize ẹ̀ mọ́ wa lọ́wọ́, àwa ò wá ṣe ń bí, àwa kó rọ̀gùrọ̀gùrà lọ́wọ́ wọn. China wá ní improvement, Àwọn òyìnbó ní improvement. Tí if I'm lying, ẹ já mi, ẹ já mi. Àwa la ní irinṣẹ́ tó ga jù láyé tí wọ́n ti ń lọrin, tí wọ́n ti ń produce irin, òun ní ìlú Ìlọrin tó jẹ́ Kwara State. Ǹjẹ́ career yẹn padà develop wọn bẹ̀? Ẹ wá ń pariwo pé ẹnìkan ànábì, ẹnìkan kinní kan. Kí la fẹ́ fi yẹn ṣe? Kí la fẹ́ fi yẹn ṣe? Kí ni nǹkan tó jẹ́ ti tiwa lára ẹ̀ ta fẹ́ mú, láì kí ń ṣe ọ̀nà ìdààmú tó jẹ́ pé òun lọ̀pọ̀lọpọ̀ wa fi ń dàgbà lénìí, tá máa wojú pé kọ́mọ tọ́jú wa, kọ́mọ fún wa jẹ, nígbà tá ti ọjọ́ àárọ̀ tó yẹ ká fi gbá research, ká fi ṣe nǹkan gidi, àti fi ṣèranù. Òun làwọn ọmọ ìsìn fẹ́ kọ̀ pé rárá o, kò rí bẹ́ẹ̀. Wọ́n máa ń tutù tí nǹkan máa fi ń rí bó ṣe yẹ kó rí ni. Òun ni àwa fi padà sínú ìṣẹ̀ṣe for real, torí mo rí pé mò ń ja bàbá Ọ̀rúnmìlà lólè. Ìgbà tí mo wà ní inú Islam ni mo ti ń ṣe ìṣògùn. Mo wá rí i pé àwọn tó gbé kinní ilé mi lọ́wọ́, awo awo ni wọ́n, ọmọ Yorùbá ni wọ́n, ọmọ adúláwọ̀ ni wọ́n. Ǹjẹ́ tó bá tiẹ̀ wá béèrè lọ́wọ́ mi pé ibo ló ti réwé àtegbò tó ń jà, ṣé màá ní Muhammadu ló fi lé mi lọ́wọ́ ni? Àbí tí gbogbo wa dé, tí ọmọdé bàbá tàn àbárọ̀bá, àmọ́bi tó ti ṣẹ̀ wá, àmọ́bi tó gbọ́n ọ̀nù ti wá. Òun ló yẹ kí n wò pé rárá, mi ì fẹ́ já bàbá wa Ọ̀rúnmìlà ló lè mọ́. Mi ò lè máa ṣe ìṣògùn kí n máa wẹ ọṣẹ, kí wọ́n máa lọ mọ́ṣáláṣí, kí ni mo lọ ń kírun, mo tún lọ ń forí balẹ̀ fún Allah. Irọ́ o, kò lè possible, kò lè work. Ló jẹ́ kí n padà sílé. Mi ò gbọ́dọ̀ gbàgbé orísun mi. Òun láyé mi ò dẹ̀ ṣe bàjẹ́, kò dẹ̀ lè bàjẹ́ láéláé, torí ilé bàbá ẹni ilé bàbá ẹni, àlejò ló máa jẹ́ níbòmíì. Tó bá wá fẹ́ bá mi jiyàn, dákun bá mi jíwèé ilé bàbá ẹ ní Saudi Arabia o, tó mọ̀ jẹ́ mùsùlùmí lénìí. Ọlọ́run má jà gọ̀ bí ọmọ bí ẹni tó ta mọ́tò tó fi ra kẹ̀kẹ́. Ẹ wò mí ní sọ ju yẹn lọ, lọ́gbọ́n lọ̀rọ̀ mi lè yìí bọ̀ kò lọ fà ó dàbọ̀.